Kò sẹ́ni tó hate Olúalọ́, kò sẹ́ni tí ó ní má and ẹ má má à ń ṣe mistake kan, especially àwa Kristẹni. A máa ń sọ pé wọ́n fẹ́ gbé èèyàn kan wálẹ̀. Kò sí èèyàn kan ṣoṣo ní ilé ayé tó lè gbé ẹni àmì òróró Ọlọ́run wálẹ̀. Kò dẹ̀ sí èèyàn tó lè fọwọ́ kan ẹni àmì òróró Ọlọ́run. Gbàgbé àwọn sàkámàjẹ tó jẹ́ pé ebi ló lé wọn débẹ̀ o. Oh, Sister Adekoya Ajokoso Olúrẹ̀mí, good evening, my sister. But a true man of God, a true servant of God, kò tí ì sí ẹni tó lè gbé wálẹ̀. Ẹ gbàgbé àwọn tí ikú wọn rán níṣẹ́ o, but ẹni tí Ọlọ́run rán níṣẹ́ kò, there is no how God will give you an assignment, he will not back it up. Tó bá jẹ́ Ọlọ́run lọ́wọ́ sí nǹkan tó ń ṣe yẹn, á back it up, á order your step. Ayé lè gbógun, á fì ẹ́ làkàlàkà, wọ́n á ṣe oríṣiríṣi, kò ò lè ṣubú. Wàá mì báyìí, wàá mì lọ́ba, á gbé ẹ dúró. Ọlọ́run nìyẹn. If you have worked with God, wàá mọ̀ pé Ọlọ́run, èmi mọ̀, èmi mọ̀ another person o, èmi mọ̀ pé Ọlọ́run wà. Mo dẹ̀ ń rí ọwọ́ Ọlọ́run nínú ayé mi. Ṣe rí, I saw a video today tí mi ò bá dáhùn, and for those of you that knows me very well, mi kì í dá blogger lóhùn, most especially when I'm on a engineer evangelist Kọ́láwọlé, thank you for joining. Most especially when I'm on assignment like this, I don't answer them. I see them as distraction because oríṣiríṣi ló wà. Ẹ̀yin lẹ ń wò wá, àná ọ̀pọ̀lọpọ̀ nù yín làákàyè pọ̀. Ẹ̀ ń wò wá, ẹ mọ eléyìí tó ń sòótọ́, ẹ mọ eléyìí tó wà consistent, ẹ mọ eléyìí tó jẹ́ pé irọ́ ló ń pa, ẹ mọ eléyìí tó jẹ́ pé ebi nǹkan tó máa jẹ báyìí òun ló ń wá. Nǹkan yẹn kan mú kò fẹ́ kí gbogbo wa ká mọ̀ ní alẹ́ yìí ni pé anybody can come out and say anything. Mo ti kọjá level tí màá máa ní kí lèèyàn kan sọ ń pa mi. Mi ò worry, nǹkan tó bá wù yín kẹ́ sọ. Kò tí ì sí ẹ̀kọ́ tó tí ì sọ nípa mi lórí íńtánẹ́ẹ̀tì yìí. I see dey is what God says about me that matter to me most, because mo mọ̀ pé who is, ta ló máa wí nígbà tí Olúwa ò wí. Mi ò mo ò fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi for the first time, and I will share this before I will say the story, because I saw a guy abusing me and Rotimi. Kò sí nǹkan tí ò pa wá méjèèjì. Ìgbà tó sọ tán, ó ní àwọn ọ̀rọ̀ kan tó àdírẹ́sì ń bẹ̀, màá dáhùn. Mo ò fẹ́ dá lóhùn tẹ́lẹ̀, but ńgbà tí mo rí àwọn nǹkan tó sọ, gbà tó ń share with me, and I said, this guy, I will answer him. But before I answer him, mo fẹ́ jẹ́ kí àwọn kọ̀ọ̀kan kó yé gbogbo ẹni tó bá ń wò mí. Ṣe rí case Olúalọ́, mo ò ní interest lórí case Olúalọ́ at all. Mi ò fẹ́ ṣe case Olúalọ́ fún ẹni tó bá ń wò mí ní everywhere tẹ́ bá ti ń wò mí. Kì í ṣe pé mo dìídì pé mo fẹ́ ṣe case Olúalọ́, mi ò ní ìdí ẹ̀. Ọlọ́run dẹ̀ rínú mi pé kì í ṣàti jẹun ní problem mi. It's not about content. I don't even bá ti fi sí bíbáyìí, mi ò ayé ìgbàgbọ́ ní màá ní màá lọ máa post, mi ì ṣe anything. I'm not mi ò kò ń ṣe torí owó. And besides gan, mi ì gba nǹkan kan. Yes, they monetize my page, but how much do they pay? Because I don't do it the way I used to do it before.
Nígbà tí mò ń ṣe show lójú méjèèjì, yes, but mo wà busy, mi dẹ̀ lè ráàyè fún show lójú méjèèjì. No, I can't. So for those of you tẹ́ ẹ̀ ń sọ̀sọ́kúsọ torí owó náà ṣe ń ṣe é, to me, humanity first before any other thing. Ṣẹ́rí tá a bá wà láyé tí a nífẹ̀ẹ́ ọmọlàkejì wa tá à ń rí sójú, how much more à ń sọ̀rọ̀ Ọlọ́run, ènìyàn tó rí sójú ò lè ṣó ẹ̀ nífẹ̀ẹ́. So kí ká máa sọ pé Ọlọ́run. So mi ò fi ìjọba dájọ́ tí mo ti ń ṣe show yìí, mi tí mẹ́yọ̀ kan sórí YouTube ń bẹ̀, mi tiẹ̀ lọ síbẹ̀ ni. My own is to just come on my platform and just do what I want to do. Bá dẹ̀ ti ṣe tán, mo lè má padà lọ wò mọ́. I don't know what's going on. And can any blogger tell me that mo ever wá sórí kìíní, don't carry my stuff? Kò kàn mí. No, I don't have time. Kọ́ máa gbé. So it's not about money, it's about service to humanity. So for those of you tí ẹ̀ ń sọ̀sọ́kúsọ torí owó ni, mi wàá mọ tèèyàn mi ò bọ̀, èmi kì í ṣe torí owó mo ṣe ṣe. Àmàdẹ̀ sọ díẹ̀ tí mo fi ṣe case Olúalọ́. I did not want to do Olualo's case. Rotimi has been talking about this thing for like 2-3 months, and you know the way Facebook will be tó máa gbé wá gbé lọ. Mi ò dá sí, mi ò dá sí. Bọ́ wá dọjọ́ yìí, nígbà tí ó wá ṣe sàkámàjẹ, tó bẹ̀rẹ̀ sàkámàjẹ, tí ó lọ́lọ́run ní kó òun, ó lọ́lọ́run sọ pé òun gbọ́dọ̀ dáyọ̀ kọ̀ọ̀kan lóhùn, òun gbọ́dọ̀ sọ̀rọ̀, tó tún gbé kínní lọ́ọ̀yà wá. Mo dẹ̀ mọ strategy wọn. Out of that thing, that was why I talk. And lẹ́yìn yẹn, mo kàn sọ tèmi ni, mo dẹ̀ advice ẹ̀, mo dẹ̀ ní gbéyàwó ẹ̀ jáde, even if it is for one minute, jẹ́ kó bá àwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀ náà, kí màmá yẹn sọ fún gbogbo àgbáyé pọ̀ ọmọ òun ti bá òun sọ̀rọ̀. Mo ní case close, kò sẹ́ni tó máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́. Mo dẹ̀ kúrò lórí ẹ̀, and I expect him láti kó rí ẹ̀ kó pé kó mú yẹn lò. Mo dẹ̀ ní tó bá àdírẹ́tì kí ní ìfín lọ́ọ́ máa lẹ́yìn o, ẹ̀hún pẹ́já tó wá máa sọnù kò ń gbọ́ fèrè ọlọ́dẹ. I didn't say anything. The next máa rí ni ṣe ló lọ gbé ìyá kan jáde, ìyá 70 years kan tó bẹ̀rẹ̀ damage control yìí. That was what got me angry. That was, mo wá lọ gbé kinní yẹn, mo wá ní onírọ́ nìyẹn. But lẹ́yìn yẹn, and that was the day bí mo ṣe sùn, bí mo ṣe jí lọ́jọ́ kan báyìí, and I woke up with a heavy heart. Mo kàn ń rántí ìyá yẹn bó ṣe ké ni. Mo kàn ń wò pé kí ni gbogbo, and my inbox níwájú, mi ò kàn fẹ́ máa gbé jáde ni, inbox mi full. People were coming to me, "Sister Maureen, can you help us? Bá wa dá sọ̀rọ̀ Olúalọ́ yìí, bá wa dá sọ̀rọ̀ Olúalọ́." Mo ní mo ò fẹ́ dá sí jọ, mi ò fẹ́ dá sí. Mo ní mo tẹ̀ ti retire pé mi ò ṣe mọ́. Yes, but mo jí ní àárọ̀ ọjọ́ yẹn, mo kàn ń with a heavy heart. Ẹ̀mí yẹn ní kí n dá sí, mo ní mo ò fẹ́ dá sí, and I prayed. Mo dẹ̀ gbàdúrà, mo ní wọ Ọlọ́run, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ò fẹ́ kí n dá sí kinní, àwọn kan wà tí wọn ò tí ì bá sọ̀rọ̀ lórí cyberspace yìí, àwọn kan wà tí wọn ò tí ì gbóhùn wọn, tí wọn tí ì bá sọ̀rọ̀, because mo ti gbọ́ ohùn bàbá yẹn, mo ti gbọ́ ohùn màmá, mo ti gbọ́ ohùn sister wọn Fúnkẹ́, but there are other family members tí mi ò tí ì gbóhùn ẹ̀ yẹn, most especially àwọn ọkùnrin yẹn. Mo sọ fọ́lọ́hun, gbọ́ lọ́hùn, tó bá fẹ́ kí n ṣe, let them give me audience. Mi ò mọ̀ kọ́kọ́ nípa ọ̀rọ̀ Olúwa mi tẹ̀ mọ́ ẹni, mi mọ bí mo yẹ ṣe fẹ́ get information. And the spirit ó dẹ̀ direct kí lọ bá èèyàn kan. Mi mo dẹ̀ lọ bá èèyàn kan, mo lọ bá èèyàn yẹn, ó dẹ̀ fún mi èèyàn yẹn, ó dẹ̀ fún mi ní list orúkọ àwọn àti nọ́mbà. So mo yẹ rí nọ́mbà yẹn báyìí, mo bá èèyàn yẹn chat, because tí mi ò bá ṣàlàyé fún yín dáadáa, kò ní yé àwọn èèyàn kí n tó ṣe é. Mo dẹ̀ bá èèyàn yẹn, kò kọ́kọ́ gbé, wọ́n ní èèyàn yìí ò ní bá mi sọ̀rọ̀ o, Kò tí kò béèyàn kankan sọ̀rọ̀ lórí cyberspace yìí o, pé kò ní dáhùn. And as God will have it, kò ń ṣe pé ó bá mi sọ̀rọ̀, ó bá mi sọ̀rọ̀, ó dẹ̀ cooperate. Àwọn information tí mo dẹ̀ need, àwọn clarification tí mo dẹ̀ need, mo dẹ̀ get ẹ̀. Bí mo ṣe di ẹni tó ń ṣe case yìí nìyẹn. So fún ẹ̀yin tí mo wá wò pé, ah, before that one went, gbà tí mo wá rí i pé wọ́n yìí sọ náà, mo rí i pé Olúalọ́ ò serious, ó yìí rò pé eré ni mo decide pé I'm going to pé níbo ni baby yìí wà, kí ni country tó kọ́kọ́, kí ni state town tó kọ́kọ́ wà last nílùú yẹn. Mo dẹ̀ ṣe investigation mi, mo dẹ̀ get ẹ̀. Mo dẹ̀ ní mo ní ìdá àwọn kọ̀ọ̀kan, àwọn nǹkan tí ó lè mú mi rìnrìn àjò mi immediately tó dẹ̀ kọ ọwọ́ mi báyìí, and I bought my ticket. I'm going to show everybody now because mo rí òpònú yẹn, ẹni tí ò kúrò nínú bóyá Ifẹ̀ ló ń gbé, ó lé mi ò lọ sí, máa play ẹ̀ fún yín, ó lé mi ò lọ bí kankan. Mi ò owe anybody ní any explanation, mi ò dẹ̀ yáwó lọ́wọ́ anybody, but whatever tèmi ń ṣe, mo ṣe because àánú family yẹn ṣe mí. Tí Olúalọ́ bá jẹ́ èèyàn dáadáa ni, kò ní jẹ́ kí case dé level yìí, á ti dá wọn lóhùn, kò ní máa fìyà jẹ wọ́n lórí ọmọ wọn. Ẹ jọ̀ọ́, kí leléyìí? Mo ì máa post ẹ o, mo ì máa post ẹ sórí page mi. Ẹ jọ̀ọ́, kí leléyìí? Ṣé ẹ rí dáadáa? Ṣé ẹ rí dáadáa o? Mo ń fi hàn yín méjì, mo ń fi hàn gbogbo méjèèjì o. Ṣé ti rí? This is, I left British Airways. Màá tún fẹ́ dáadáa. British Airways. Ẹni tó ní mi ò lọ síbì kankan o, wèrè tó ní mi ò lọ síbì kankan. This is British Airways. I left London on the 15th and I came back on the 20th. I left London on the 15th of July and I came back on the 20th of July. So ticket mi nìyẹn, hotel tí mo dé sí lélẹ̀. Ṣẹlẹ̀ àwọn kan òpònú ni wọ́n. Ẹ jọ, hotel tí mo dé sí lélẹ̀. This is DoubleTree Hilton Hotel. Màá fún yín ládírẹ́sì ẹ̀ ní Lyon. I did not fly to any other country. I did not fly to any other town. I did not. Màá fi sórí péèjì mi, ẹ lọ wò ó ń bẹ̀. Mi ò lọ sí another town. I travel purposely because of Olualo's case. I bought my ticket from Long Heathrow to Lyon straight. On the 15 ni mo kúrò nílùú yìí, on the 20th ni mo padà. So èèyàn kan tó jókòó sí inú igbó ibi tó wà nínú yàrá ẹ̀, ó wá ń sọ fún èmi pé èmi ò lọ ibì kankan. Ó nítorí pé olójú èmi ò ní ìdá tí ele 700 and owó hotel mi lásán is £720. 1200, má post ẹ o, is 720, £720 lówó hotel mi. I spent over £1,000 fún owó Naija is about two point something million naira. Owó tí mo fi ń wọ Uber, àwọn tí mo lọ bá mọ̀ pé máa gbé Uber bí ti bá wà ní tó bá ní the next place tí bá lọ, máa gbé Uber straight, mò ń lọ síbẹ̀. Mi ò mọ̀yán lu yẹn, mi ò mọ anybody ń lu yẹn. But there's one thing I want everybody tó bá ń wò mí lẹ́yìn kó mọ̀ pé Ọlọ́run wà, ó dẹ̀ ń gbọ́ àdúrà. I'm going to answer you and I will answer you. Wọ́n wèrè tó sọ̀rọ̀ sọkúsọ yẹn, màá jẹ́ kó màá, mi ò fẹ́ dáhùn tẹ́lẹ̀.
Gbogbo yín ẹ rò pé gbogbo èèyàn lónírọ́. Kí ni fẹ́ máa parọ́ fún? Kí ni mo fẹ́ gain? I'm not looking for followers. Mi ò look for followers, mi ò look for name. I just want the truth to come out. Ẹni tí ò bá mọ̀ pé Ọlọ́run wà, èmi gan fún ara mi, case Olúalọ́ ó fún mi ní more strong faith than before, because Ọlọ́run show ara ẹ̀ every stage of it. But let me hold the remaining one. I need to play this. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí sọ, màá wá dá lóhùn ní kọ̀ọ̀kan. Ó ní mi ò dé France kí n wá ya fọ́tò. Everybody that knows me, I'm not a noise maker. I don't make noise. Mo like ariwo. I went on a fact finding mission. It's not because Ọlágùnkè Bùkọ́lá jẹ́ kí n ṣe nǹkan kan, ó dà pé onímọ̀ point máa post ẹ̀ sórí page mi, but for the torí pé o fẹ́ rí báyìí nǹkan ṣó ti rí. Oh my God, so because what I'm using, ṣé o rí báyìí, Bùkọ́lá? Can you ẹ̀yin ti Facebook, ṣé ẹ rí? This is my hotel booking, ṣé ẹ rí? You said must you go to France? Ìwọ kọ́ ló máa sọ nǹkan nígbà tí mi ò gbèrè owó lọ́wọ́ ẹ̀. If you can't see it, I'll post it on my page and you go and see it there. If you can't see it, I'll post it on my page, you go and see it there. Ìwọ tó ní you must you go to France, so ká máa tanra wa, ká jókòó, kí máa jókòó síbẹ̀, kí máa pariwo, kí má mọ̀ díẹ̀ tí mo fi ń pariwo. Èmi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀. So òpònú tó ní mi ò lọ bìkan. So you are not to tell anyway. Irú wọn tiẹ̀, èmi problem tiẹ̀ ni. Okay sir, okay. Ó ní kì í ṣe èmi ló ń bá wí, is talking about that guy. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọ̀dẹ̀ yìí sọ. Mo fẹ́ kẹ́ ẹ fọpọlọ dé o, mo dẹ̀ máa mo níbi tí mo dẹ̀ ń lọ. Reason tí mo dẹ̀ fi dá lóhùn, màá wá sọ fún yín. You say follow you back to back. Eléyìí náà, èèyàn yìí ní ó ní victim àwọn CAC. Taiwo Olagunju, you know why I want to reply this one? You know I don't reply them. But ṣe rí òpònú yìí, ó nídìí kí n reply ẹ̀. This particular one, ó nídìí kí n reply because ó sọ àwọn kankan tó deserve answer ń bẹ̀.
Orí ìbádéjọ aláìní nǹkan, aláìmọ̀kan tó kàn agbérọ̀kalẹ̀ abatẹnijẹ́ tí Bíbélì jẹ́ ó yé mi pé ọjọ́ tí ẹ bá dẹ́kun àti bàyàn jẹ́ lábà yìí jẹ́ kanlẹ̀. Àwọn lọ̀rọ̀ mi tèmi máa bá wílé nìyí, ọ̀rọ̀ nípa bàbá wòlíì Sam Olúwa.
Ó mo kọ́ tiẹ̀ ni, ó ti búrò tì mí lọ níbí báyìí. Ẹni tó bá wò ó tẹ́lẹ̀, mo kọ́ tiẹ̀ ni. Ó ní sórí bó ṣe sọ yẹn, ọjọ́ téèyàn bá dẹ́kun àti banijẹ́, ọjọ́ tí ènìyàn bá dẹ́kun àti banijẹ́ lọ́lọ́run máa ba irú ẹ̀dákẹ́dà ní orí ìrìn àjò yìí. Ẹnikẹ́ni tó dúró tó ń ba èèyàn jẹ́ nínú èmi, nínú ìwọ àti àwọn tó ń ṣèbàjẹ́ yìí, Ọlọ́run Elédùmarè á bà wọ́n jẹ́ ní kọ̀ọ̀kan, á destroy ayé wọn ní kọ̀ọ̀kan. Wọ́n á ṣe ẹ̀sín. Nǹkan tí ojú Ìyábọ̀ rí, àwọn ọmọ yín á rí, ìyàwó yín á rí, títí dé ìran kẹwàá. Tó bá jẹ́ èmi ni mo wá sórí íńtánẹ́ẹ̀tì, mo wá ń bolú alọ́ jẹ́, màá ṣe ẹ̀sín, màá jìyà kí n tó kú. But tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Gbogbo yín pátápátá tí èṣù ń lò, gbogbo yín lẹ máa ṣe ẹ̀sín, láyé yín máa bàjẹ́ ní agbára Ọlọ́run, because nǹkan tí àwọn family kan fi ń ṣe ẹkún ni ìwọ lẹ́yìn fi ń ṣe kán lẹ́ fi ń ṣe content, ló fi ń ṣe damage control. Mo dẹ̀ mọ̀ pé ayé ẹ ti bẹ̀rẹ̀ sí í bàjẹ́, because bó ṣe ń sọ pé ọjọ́ téèyàn bá dẹ́kun àti banijẹ́ ni Ọlọ́run máa ba ayé ẹ jẹ́, because mi ò gbowó lọ́wọ́ orí burúkú ẹ̀. Owó mi mo fi wọ plane lọ, ìrandíran ẹ mi ò yáwó lọ́wọ́ ẹ̀.
Lọ bàbá Dámimógo, bàbá wòlíì Sáàmù Olúwalọ, ẹ̀ní ṣubú, ẹ̀ní wálẹ̀. Ìpè yìí pé mi, ìpè yẹn pé yín, àṣẹ ti jáde wájú Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ yín pé bókò tí ń jẹ́ tọ́lọ́run, ẹ̀ní wálẹ̀. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa lórí page, yálà ní Facebook, Instagram, Twitter, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ tí ń wò wá. Gbogbo ẹ̀yin bloggers ẹ̀ gbéṣẹ́ wa, ẹ ṣé àdúpẹ́.
Iṣẹ́ òfò ló ń ṣe sórí ìwọ bọ̀bọ̀ yìí. Ẹni tí ò bá mọ òpònú tó ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ òfò ló ń ṣe. Tẹ bá rántí ní fíú, òun ló kọ́kọ́ lọ, òun ló lọ lẹ́yìn ìgbà tí Kọ́láwọlé àti Bùnmi lọ sí ọ̀dọ̀ Ìyá Ìjẹ̀ṣà. Ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn, ẹ máa dé o. Wọ́n ní by their fruit we shall know them. Nígbà tí Kọ́láwọlé àti Bùnmi yẹn lọ sí ọ̀dọ̀ Ìyá Ìjẹ̀ṣà tí wọ́n lọ investigate fún Rótìmí, the next person tó lọ tó ń ṣe interview, the next person tó ṣe interview fún Ìyá Ìjẹ̀ṣà àti Sister Fúnkẹ́ tí gbogbo wa rí tí màmá sunkún, òpònú yìí ni o. Ṣe ti rí àwọn ẹlẹ́nu mẹ́fà? Lẹ́yìn ìgbà tó ṣe yẹn tán, òun ló lọ ṣe o. So ṣé ìyá yẹn ò wọ́ ọmọ ẹ̀ ni tó wá gbé ṣóò yẹn wá tó ní ìyá ń wọ́ ọmọ ẹ̀? Ibi tí ìyá ti ké, òpònú yìí ló ṣe o. Ẹ̀yin èèyàn, ṣé ẹ ń dì í kẹ́ ẹ máa dì í mú? Ẹ̀yin tẹ́ ń bá mi lọ, ẹjọ́ mò ń bẹ̀ yín ni. Ṣé ẹ mọ ẹni, ẹ mọ òpònú yìí? Ta ló mọ̀ pé òun ló lọ ṣe interview, the first interview? He said mama is collecting money. Mi ò mọ̀ yẹn, but ta ló lọ interview mama? Kì í ṣe eléyìí ni. Eléyìí kọ́ náà ni ó parọ́ kó sọ pé òun wá láti ọ̀dọ̀ Rotimi Foundation. Eléyìí ni o. Lẹ́yìn yẹn, ẹ rántí ó gbé fídíò kan jáde bí ìjọ́ tí mo kọ́kọ́ rí ó nígbà tó ń ṣe show, ó show fídíò, ó ní Ìyábọ̀ ó wà òkè. Ó fi fídíò, ó fi fọ́tò, ó fi hàn yín tó ní ó máa ṣe birthday ní July. Ta ló rántí? Ẹ̀yin èèyàn, ta ló rántí? Òun ló ṣe fídíò tó ní Ìyábọ̀ máa ṣe fídíò, ó máa ṣe birthday ní July o, kí n tó dé láti, kí n tó lọ France rárá. Ta ló rántí? Ẹ̀yin èèyàn mi, ta ló rántí o? Òun ló. You remember? God bless you. Ṣe rí gbogbo àwa blogger pátápátá tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀run á nà wá lẹ́gba. Gbogbo wa tá a bá mọ òtítọ́, tá a sásẹ́, tá a torí owó tá a máa jẹ, tá à ń ṣe ìbàjẹ́, ọ̀run á nà wá lẹ́gba. Gbogbo ẹni tó dẹ̀ sí jókòó tó lòun fẹ́ bàyàn kọ́kọ́ jẹ́ inú wa, Ọlọ́run á da ayé onítọ̀hún rú. Ayé onítọ̀hún ò ní ní ìtumọ̀. Tó bá ti jẹ́ pé àwa kan jókòó, you think I will waste my time, màá wá jókòó because I want to blackmail Olúalọ́, àbí mo fẹ́ bá tó, àbí mo fẹ́ sọ̀rọ̀ against Olúalọ́, màá wá jókòó sórí internet, màá máa sọ̀rọ̀ báyìí? Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, màá lọ wá ṣẹ́ ṣe. Èmi o, ẹ̀yin lè máa parọ́ o. Ṣé rí àwọn yìí, ṣe mọ̀ pé wọ́n ń túrọ́ tàbí èlùbọ́ ni? Wọ́n ti rò pé irọ́ tí àwọn ń pa ni gbogbo èèyàn pa. Wọ́n dẹ̀ mọ̀ títọ́ o, bọ̀ ẹ̀ ní bọ́nú ẹ̀.
Ìwọ yìí ò ní bọ́nú ẹ̀, àjálù wọn máa tẹ̀lé àjálù ni, tó bá jẹ́ pé òótọ́ ló ń sọ o. Bọ̀ tí ò bá ti jẹ́ òótọ́ ló ń sọ, àjálù máa máa tẹ̀lé àjálù ni.
Jẹ́ káwọn èèyàn mọ òtítọ́. MC Wise lórúkọ mi. Ìpadàbọ̀ rèé. Ẹni tó dé lẹ́yìn tó ń bá àwọn ará àṣáájú lẹ́rù pé ibo ni ó gbà yọ sí wa. Wọ́n ní màá yọ láàárọ̀, ẹ̀rù ń bà wọ́n tó wà láàárọ̀. Wọ́n ní màá dé lọ́sàn-án, ẹ̀rù ń bà wọ́n tó wà lọ́sàn-án. Wọ́n ní màá dé lálẹ́, ẹ̀rù ń bà wọ́n, torí wọ́n mọ̀ yìí pé gbogbo ọ̀rọ̀ táwọn bá ti kó lẹ̀, èmi ò wá tú àṣírí ẹ̀ síta. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Gbogbo ẹ̀yin tí òye ọ̀rọ̀ yìí bá yé, ẹ̀yin ní kẹ́ ẹ pè mí.
Wèrè, ojókòó sí Ifẹ̀.
85
O ò lè lọ ṣèwádìí kankan jọ tó ọdún.
07031857277, 070857277.
Ìpolówó ló ń ṣe.
Ẹ̀yin tí òye ọ̀rọ̀ yìí bá yé, ẹ jájọ sọ̀rọ̀ WhatsApp tàbí kẹ́ ẹ pè mí. Ẹ má gbàgbé nípa tí ọ̀rọ̀ bàbá wòlíì Olúwa lọ́tà ń bá bọ̀. Wọ́n ti pa oríṣiríṣi irọ́ mọ́ bàbá wòlíì yìí. Now, kí n tó bọ́ sọ́dọ̀ Rótìmí Daniel, ẹ jẹ́ kí n rán yín létí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí Maureen Ìbádéjọ sọ pé òun ṣe. Now, àwọn méjèèjì, ṣé ká pè wọ́n ní good reporter? Maureen Ìbádéjọ àti Rótìmí Daniel onírọ́. Ṣé báwo la ṣe lè mọ ẹni tó jẹ́ good reporter, good broadcaster? Bó la ṣe lè mọ̀ wọ́n? Olóò lọ ṣèwádìí ọ̀rọ̀ kan nípa nǹkan tó ń da afẹ́fẹ́ láàmú, nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èèyàn. Màá kọ́kọ́ rán létí ọ̀rọ̀ kan lénìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa o, ẹ̀yin tẹ̀ ń bá wa lọ, kó lè yé ibi tí mo gbọ́dọ̀ dé. Tẹ́ ẹ bá rántí, ní ọdún kan, ọdún tó kọjá náà ni, tí àwọn amòòkùnṣìkà kan tí wọ́n ṣekú pa àwọn ọba kan nílẹ̀ Yorùbá, tí wọ́n pa àwọn ọba méjì nínú àwọn ọba mẹ́ta lẹ́kìtì. Ìgbà tó rọ àwọn ọba yẹn ṣẹlẹ̀, èmi àti ọ̀gá mi Adéoyè Àbẹ̀fẹ́ Awíkókó Àkàndára original agbéra alọ́sẹ́kìtì. Ìgbà tá a dé Èkìtì, a lọ sílé àwọn ọba tí wọ́n ṣaláìsí yìí, tí wọ́n wàjà yìí ní kọ̀ọ̀kan. Ọba tí ó wàjà tó lẹ́dùnmarè kó yọ, tọ́lọ́run kó yọ, adé ààfin wọn, à interview wọn. Ohun tó túmọ̀ sí pé agbègbèsẹ̀ adé achieve ẹ̀. Ẹ̀yin ayé tẹ̀ sí ń wò wá, ẹ rí live interview ọba yẹn. Now, Maureen Ìbádéjọ ó sọ wípé òun kúrò ní country tó ń wà, òun lọ sí France, òun lọ ṣèwádìí ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹni tó ń gbé l'Ákúrẹ́ tó fẹ́ lọ ṣèwádìí ọ̀rọ̀ lẹ́kìtì, ọ̀ tó fẹ́ lọ ṣèwádìí ọ̀rọ̀ nìbàdàn, ibi tó ti fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ yẹn jẹ́ Mọ́kọ́lá Ìbàdàn. Ó wá dé toll gate tàbó dé Ìwó Road, ó wá lòun dúró, ó wá lòun lẹ́nìkan bẹ̀, òun wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Whereas ẹni tó fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ gangan gan, Ìbàdàn yẹn ló wà ní Mọ́kọ́lá. Ó wá lọ dé Ìbàdàn, ó lọ dé Ìwó Road, ó wá padà, ó wá ní ẹnì yẹn sọ wípé that means you are not a good broadcaster, you are not a good reporter. Ohun tó
Ọ̀dẹ̀, mi ò ní ìdí àti jẹ́ good broadcaster. Mi ò ever sọ fún yín pé I am a civil engineer. Nǹkan tí èmi ò ń ṣe broadcaster, mi ò ń ṣe blogger. I am not a journalist, I am not a blogger, I am a civil engineer. It's because of the love I have for humanity ni mo fi ń ṣe, and the height tí Ọlọ́run ti gbé mi dé nínú iṣẹ́ yìí pẹ̀lú gbogbo rádàdà tó wí mí, it will take you how many years? But ìyẹn kọ́ là ń sọ. Ó ní èmi lọ sí France, èmi ò ya fọ́tò, mi ò ń ṣe wọ́n ní ìlú òyìnbó jọ lójú. Ṣé ni mo ti wà ń lo òyìnbó ni? Ṣé ni mo ti wà ń lo òyìnbó ni? Torí pé mo fẹ́ lọ, mi ò ti kúrò lẹ́bù ẹni tó ṣe máa ẹ wọ́n tó ṣe máa dé. Hey, I am in Heathrow.
On top of waiting, àgbá òfìfo ló máa ń dùn. Àgbá òfìfo òun ló máa ń dún. Èmi mi ò ní ìdá àti pariwo. Ẹni tó bá wo fídíò mi, màá tún fi fọ́tò fídíò bí police station wọn yẹn gọgọgọgọgọ ní Lyon, tí ìwọ náà pé ìwọ ò jáde rí ìlú òyìnbó, ò kọjá òde airport rí. So kí ló dá mọ̀ gbogbo ìgbésí ayé ẹ̀gbọ́n mi rò pé ó dé Èkó rí. Ìwọ tó kọjá Ifẹ̀, ibi tó ti ń operate, ó fẹ́ máa sọ bó ṣe ń lọ fẹ́mi. Ah. Global mo gbé dání, ò ní ìdí visa àbó òmò ni àbí wèrè níyà ẹni. Mi ò ní ìdí visa anywhere nígbà fẹ́ lọ all over the world, àfi Nàìjíríà nìkan ni màá gba visa lọ. Mo dẹ̀ ní another one, so I can go to anywhere. Mi ò ní ìdá àti pariwo, mi ní ìdá àti bọ́ sórí internet, "Hey, I am going this way." Mo ní I am on a fact finding mission. Sórí case tó o fi ṣe example yẹn, bí mo ti mọ̀ pé o ponú, ó yàtọ̀ síra wọn. Case Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òbé is a spiritual case. Èèyàn ń sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ṣé gbígbé jáde fẹ́ gbé jáde fún ẹ ṣo ní solution sọ̀rọ̀ ayé ẹ̀ ní wo lórí burúkú ebi léńdé ìwọ tẹ́bi ń pa yìí, because tí ebi ò bá ń pa ẹ ni, you are poor in heart and in spirit, and ẹ̀mí Ọlọ́run tó ló wà pẹ̀lú ẹ̀yẹ kò wà pẹ̀lú ẹ̀, because àti bàbá tó ló bí ẹ̀yẹn sàkápàjẹ́ ní ìrandíran yín jẹ́. Ìwọ ń sọ fún èmi, o ò tí ì bọ́ ọ̀tá nínú Èkó, òde kò rí òwèrè, o ò tí ì dé Murtala Airport o. Kí ni mo fẹ́ máa jókòó máa gbé kí ṣebí ìwọ ló jọ lójú? Kò jọ èmi lójú. Èyí mo ti ń travel ni, so mi ò ní ìdá tí mo jẹ́ kó yẹ mi ò ní ìdá tí gbé orí dé Heathrow. This is Heathrow, this is America. Mi ò ń ṣe níbo bò tí ì travel lọ. I go my way quietly. Tí ò bá jẹ́ pé eléyìí ní ìdí kí n sọ̀rọ̀ ni, I will not talk. How many tí o rò pé mo yà táwọn tó ń bùgá ni? How many things you think I put online? Mi ò ráyè, mi ò bí, mi ò ṣe wọ. Ìwọ ló òde ìlú òyìnbó rí, ló fẹ́ rí "Welcome to France" ọ̀dẹ̀.
Wọ́n pè ní ìwádìí ní pé wàá débẹ̀ tó sì lè délu yẹn. Ó yẹ kí Maureen Bádéjọ lè wá Ìyábọ̀ yẹn kan tó bá yẹ kó lóòótọ́.
Tí bá wà kàn, máa wá jẹ́ṣẹ́ fún ìyá ẹ̀ àbí.
Ó gbéra kó ní France, ó gbéra kó ní country tó wà, UK tó.
Ó ní mo gbéra kúrò ní France.
Ẹ jọ sí 5,000 náà wọ mọ́tò láti UK sí France. Ohun tó wá torí ẹ̀ náwó, tó ló torí ẹ̀ náwó, ó wá lè débẹ̀ gangan.
Òpònú, jẹ́ ń sọ fún ẹ, 1,000 plus oye tèmi ń ná is about 2.2 million. Máa post ẹ̀ síta, wàá rí iye owó ticket mi. BA ni mo bá lọ, British Airways ni mo fò lọ, Hilton ni mo dé sí nínú ibẹ̀. Mo dẹ̀ lò 5 good days láti 15 to 20th. Kò dẹ̀ ń ṣe per night, kò ń ṣe £100. Kò mọ̀ pé elébi ni ẹ́. Bó ṣe ń fẹ̀fọn fò lórí social media, you know what it kọ́ tó san 1,000 fún ẹ. Mo ń ṣe elébi o.
Kan Ìyábọ̀ yẹn gangan, ẹ ti mọ̀ pé irọ́ ni, kò lọ́ọ̀bì kankan. Mo láyọ̀ láti sọ fún lẹ́bìlì pé Maureen Bádéjọ lọ́ọ̀bì kankan. Tó o bá lọ síbẹ̀ lóòótọ́ lóòótọ́.
Ṣé irú èèyàn yìí làwọn èèyàn ń tẹ̀lé? Ó ń sọ authoritatively pé òun ó ana ẹ this is mo fi dá lóhùn ni o. Ká ní is another person, àwọn answer, but ó ń confirm pé èmi ò lọ bí kankan. Ó ní ṣe ₦5 náà fi ń lọ London? Ẹni tí ò kúrò Nàìjíríà, tí ò mọ bí Murtala Airport ṣe rí, tí ò tẹ̀ta rí, táwọn ìrandíran ẹ̀ ò dé lu òyìnbó rí, ó ń sọ kàtìkàtì fẹ́mi.
Wàá ṣe fídíò ńbẹ̀, wàá ya píkítọ̀ níbẹ̀.
A ṣáà máa rí ibi tí wọ́n kọ France sí níbẹ̀ náà, a ṣáà rí bó ṣe signboard, wàá rí show fún wa.
Oh my God.
Now, ẹni tó lọ ṣe tàbí pẹ̀lú ẹ̀ yẹn, tó lọ bá sọ̀rọ̀ yẹn, ó yẹ kó o lè ṣe fídíò ẹ̀. Bó o bá kẹ̀tẹ̀, wàá máa padà cover ojú ẹ̀ nígbà tó bá ṣe live ẹ̀ lọ́wọ́, á rí pé ẹni yẹn dúró ń sọ̀rọ̀ náà.
Ṣebí o sọ pé wèrè, ṣebí o sọ pé wọ́n ti rí Ìyábọ̀ tẹ́lẹ̀, ṣebí o sọ pé Ìyábọ̀ wà fine. Ìwọ yìí, ta ló ń wo wèrè yìí tí ẹ̀ ní rí pé ó ti sọ̀sọ́kùtọ̀ tó ní Ìyábọ̀ wà fine? Ẹ Ìyábọ̀ ó ní ó gbé fídíò jáde tó tún tó bọ̀, kò post ẹ̀, ó fi hàn wá bí mo ṣe ń ṣe show yìí ni, tó ní ọmọ kan, ọmọ ẹ̀ ń pè òun, ó ní, "Nothing is wrong with my mommy, we are fine." This is the wèrè that is talking o. Irú àwọn èèyàn báyìí ọ̀, tó bá ti jẹ́ òótọ́ ló ń sọ, gbogbo nǹkan tó ń ṣe láti ọ̀rọ̀ bá ti jẹ́ òótọ́ ni, ah, ọmọ ẹ títí dé ìran kẹwàá, wọ́n á rí nǹkan tí ojú Ìyábọ̀ ń rí, wọn ò ní rúlà, ìyá máa jẹ wọ́n. Ṣọgbọ́n onírọ́ ni mo pa ọmọ ẹ títí dé ìran kẹwàá, ìyá, nǹkan tí ojú ìyá ẹ, bàbá ẹ, nǹkan tó ju àwọn ìyá Ìjẹ̀ṣà ń rí lọ́wọ́lọ́wọ́, nǹkan tó ń go through, ẹ̀ go through, ẹ̀ ní bọ́ńbẹ̀ lórúkọ Jésù. Ṣèbẹ́ ẹlẹ́ẹ̀mọ damage control ṣe ni, ẹ̀ ní bọ́ńbẹ̀. Ọ̀rọ̀ láti wákàtí ìlọ ayé, ọ̀rọ̀ ayé tiẹ̀ náà ò ní nítumọ̀. Wàá máa tinú problem kan bọ́ sínú problem kan ni. But tí ó bá ti jẹ́ òótọ́ ló sọ o, gbọ́kọ̀ níṣẹ́. But tí ò bá jẹ́ òótọ́, ò ní ṣe é gbé. Ẹ ti ń ṣe damage control tipẹ́, but lórí ọ̀rọ̀, lórí case Ìyábọ̀ yìí, gbogbo yín máa máa ṣàgbákò ní kọ̀ọ̀kan ni, because ìka ènìyàn ni yín. Oníkèmí lọ́ọ́ máa ya fọ́tò France kí n ṣe "Welcome to France." Ìwọ ló jọ lójú, because mi ò ṣẹ̀ṣẹ̀ ń lọ lóyìnbó. Kì í ṣe first time tí màá lọ sí France nìyẹn. Lyon ló jẹ́ first time tí mo lọ. Kò dẹ́ ṣe first time tí màá lọ sí another country. Mò ń lọ sí America, lọ everywhere. Why tí màá fi wá máa gbé, tí màá wá máa show ẹ pé "Welcome to France"? Ìwọ ló jọ lójú o, kò ní mí nì lọ́dọ̀ tèmi.
Kí ló dé èèyàn kan jókòó síbi kan tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí pa irọ́ láti gbé èèyàn bọ́? Why? Ṣé torí àti jẹ́ kẹ́ ẹ lè ní follower? Àtọ́dún tèmi ti wà l'online yìí, ẹ má yẹn tàn yín, mi ò gbàgbọ́ nípa fún èèyàn lówó l'online. Kò sí nǹkan tí bẹ́ẹ̀ fi ṣe. Ọlọ́run ló ń bọ́lu wa yìí. Ẹ wo, o wá sọ pé o lọ sí France, o ò ní kọ́ evidence.
Sórí, jẹ́ kí n sọ nǹkan kan fún MC West. Ó ní ṣé kéèyàn lè ní follower? Ìgbà wo ló ṣẹ̀ dórí cyberspace? Because mo wo page ẹ dáadáa. Ìgbà wo ló ṣe é ṣe nǹkan tó ń ṣe yìí? Followers wo ni mo fẹ́ ní? Orúkọ wo ni mo fẹ́ ní lórí iṣẹ́ Olúalọ́? Tó bá ti jẹ́ torí kí n lè ní followers, torí kí n lè ní orúkọ ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe yìí, mo máa tẹ́, mo máa ṣẹ̀sín àgbáyé. Mo tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá ti jẹ́ òtítọ́ ni mò ń sọ, ṣe rí gbogbo yín pátápátápátá, ẹ ṣe ẹ̀sín tó ju ti eléyìí táwọn kan ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ. Lẹ́yìn náà, ọ̀run á wá bẹ̀rẹ̀ sí nà yín lẹ́gba ní kọ̀ọ̀kan. Ẹ jìyà, ẹ bẹ̀rẹ̀ sí ṣìṣe láti wákàtí lọ. Nǹkan tẹ́ gbé dání yẹn, ó di èpè mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ pé Ìyábọ̀ wà lálàáfíà ara, àdàbí tó bá jẹ́ pé nǹkan tá à ń sọ nípa Ìyábọ̀ irọ́ ni, gbogbo yín lẹ máa jìyà. Ṣẹ́rí, you can do your show, you can do content, but tó bá ti dé level nǹkan tí ó jẹ́ is a spiritual thing, tí ìgbésí ayé èèyàn kan wà hanging, be careful what you say, be careful how you handle it, because ẹ máa kò sí nǹkan tá a ṣe láyé tí ò ní ní ẹ̀yìn. Ẹ wá jókòó, ẹ wá jókòó, wá jókòó sínú yàrá ẹ, ó wá ń sọ̀sọ̀kúsọ. Èló ná fún ẹ? Wá lóò gbowó. Ah, ó máa jìyà o, ò ní bọ́m̀bẹ́ o. Àdàbí tó wáyé pé nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ yìí òótọ́ ni.
Tó torí ẹ̀ lọ, ẹ̀yin èèyàn tó wò wá, ẹ ṣí níyè náà, ẹ ṣí níyè. Àwọn èèyàn yìí, antichrist ni wọ́n. Mo sọ fún yín láti bẹ̀rẹ̀.
So wọ yìí ni wọ yìí lọ́mọ Ọlọ́run.
Ìgbà tó interview ẹ̀, ó sọ pé ẹ ah ẹ ló mà ẹ jọ, ṣé Nàìjíríà rẹ ti wá? Ojú ń jẹ ọmọ Nàìjíríà. Ẹ jọ, ṣé arábìnrin yẹn tí ọkọ ẹ̀ máa wọ aṣọ funfun yẹn lẹ wá wá? Èyí náà gbọ́ àdábì irọ́. Ṣé bàbá wòlíì Olúwa lọ́nìkan ni wòlíì tó lọ sí France ni tó wọ white? Ṣé ònìkan ni wòlíì tó lọ sí France ni tó wọ white? Now, ẹnì yẹn wá sọ fún ẹ pé ẹ máa gbọ́ kan tí màá rí ìbánijọ́ sọ o, jáde mọ̀ ẹ́ pé rọ́pọ̀ ní ọ̀rọ̀ ẹ̀. Olo ẹnì yẹn sọ pé ẹ ṣe ń tẹ̀ ń wá yẹn, ẹ à church wa ló ń lọ, church kan lájọ ń lọ, ẹ wà mental deranged why tí wọ́n.
Ẹ̀yin ọmọ Ọlọ́run tòótọ́, ẹ̀yin TikTok, ẹ ní sùúrù o. Kíní TikTok yìí tuntun bẹ̀rẹ̀ o. Ẹ hold on o. Mi mọ́ mọ́ yìí máa yọ kíní yìí kúrò ṣáá. Ṣe rí ibi tó dé yẹn? Ṣe rí àwọn eléyìí láwọn ọmọ Ọlọ́run? Ó dẹ̀ ń sọ bíi pé òun mọ Ọlọ́run. Tí o bá mọ Ọlọ́run lótìtọ́, God will order your step. Wọ́n ní nǹkan tó bá fi lé Ọlọ́run lọ́wọ́, ó máa ń ṣiṣẹ́. Ṣe rí, màá tún sọ fún yín. And if that sister wants me to mention her name, I have her number. Fún ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níwájú, tẹ́ ń gbọ́ mi, fún ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ a mọ̀ pé èmi mọ̀ mi ò ṣe rí case yìí àti ìrìn àjò mi lọ sílùú France. Ó jẹ́ kí ẹ̀rù Ọlọ́run bà mí, ìgbàgbọ́ mi nínú Ọlọ́run tún wá pọ̀ sí i. Bí mo ṣe bẹ̀rẹ̀, mo gba àdúrà. Àwọn tó bá mi sọ̀rọ̀, wọ́n fún mi ní the right information. Ẹ bá rántí gbogbo show tí mo lọ ti ṣe, ẹ rántí ìgbà táwọn ayẹni gíga gbé rọ́dé tán ni ó pé wọ́n ní ó ti lọ sí Canada. Ṣé ẹ rántí? Ara àwọn set wọ̀nyí ni o. Ṣé ẹ rántí ìgbà tó ń gbé rọ́dé tán ní ó ti lọ Canada, tán ní ọmọ mẹ́rin nìyá ẹ̀ ní sí Canada? Ṣé ẹ rántí? Ẹ rántí gbogbo àwọn irọ́ tó ń pa? Gbà mo rí irọ́ yẹn tó pọ̀, mo bọ́ síta, mo ní irọ́ lélẹ̀, irọ́ lélẹ̀, irọ́ lélẹ̀, irọ́ lélẹ̀. Fún ìwọ òpònú tó ń sọ̀rọ̀ yìí, màá jẹ́ kó yé ẹ pé ẹni tí ò bá mọ Ọlọ́run ló ń fi Ọlọ́run Elédùmarè ṣeré. Ọlọ́run wà, ó dẹ̀ gbọ́ àdúrà. I prayed before I left my house. I did not just go to France. I was led. Mi ò lọ France ṣeréṣeré. Bí mo ṣe gba àwọn tí mo nígbà, mo ra ticket and I went. And when I got there, bí tí ẹ̀rù Ọlọ́run Elédùmarè bá èmi tí mo dúró yìí, because I went there for 5 days. Mi ì mọ ẹ̀dá alàyè ń bẹ̀. Mi ò mọ ẹ̀dá alàyè ní Lyon yẹn. Mo mọ̀yàn sí France o, but ìlú yẹn, mi ò mọ ẹ̀dá alàyè ń bẹ̀. Ọlọ́run dẹ̀ rí pé mi ò mọ̀yàn kankan tí mo tiẹ̀ lè pè, tí màá pè tá tiẹ̀ fún mi ní clue. I'm telling everybody now, tí mo bá dẹ̀ ń parọ́, kí Ọlọ́run kó fìyà jẹ mí. Bọ́ tí mi ò bá ti parọ́, láti wákàtí lọ, òkè òkè òkè, ọ̀nà mi á là. Gbogbo ohun tí mo bá ti láwọ́lé á máa yọrí sí rere. Tó bá jẹ́ pé bó ṣe rí ni mo sọ yìí, gbogbo nǹkan tí mo ní kó máa pọ̀ sí. Bọ̀ tó bá jẹ́ pé mo parọ́ ni, kí gbogbo ẹ̀ dàrú lójú mi. Bọ̀ tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣe rí gbogbo yín pátápátápátá, Ọlọ́run tó tọ́ mi sọ́nà yẹn á dìde nínú ọlá ẹ̀, á fìyà jẹ gbogbo yín tẹ̀ ń sọ̀sọ̀kùsọ. Ẹ jẹ́ kí n máa sọ fún yín, mi ò mọ̀yàn kankan bẹ́ẹ̀ o. Mo gba àdúrà. Mo gbàdúrà and I went straight to that country. Nígbà mo débẹ̀, the only thing tí mo mọ̀ ni pé mo mọ̀ pé ìlú yẹn ló wà. Mo dẹ̀ gba àwọn information tí mo mọ̀ pé màá mú lọ sáwọn ibi tí mo ti lè wú, ah, because mo ti kọ lẹ́tà, mo ti ṣe àwọn kọ̀ọ̀kan kí n tó lọ. So mo kàn need láti lọ perfect àwọn kọ̀ọ̀kan, put face sí àwọn kọ̀ọ̀kan ni. Mi ò ń ṣòpè náà. Èèyàn kan ò lè máa sọ pé èèyàn sọnù, èèyàn ò lè sọnù lóyìnbó náà. Ẹ̀yin ará lóyìnbó, ẹ̀ ń gbọ́ mi náà. Báwo lọmọ ọmọ tó wà under 18 mẹ́ta máa ṣe sọnù?
And gbogbo wa dẹ̀ máa believe pé ó sọnù náà. And I can't continue shouting online kí má mọ̀ díẹ̀ tí mo fi ń sọ̀rọ̀. Èèyàn gbọ́dọ̀ wá ìdí òdodo kó dì í mú so that kí wọ́n bá máa pè mí kí wá sọ̀rọ̀ lẹ́niwẹ̀, kò ní jẹ́ pé lágbájá sọ pé, lágbájá sọ pé. Tèmi ṣe dé ìlú yẹn nìyẹn. Mo ṣe dé, mo dé hotel mi, I drop my bag. Ẹ̀mí yẹn ní kí n jáde. Mo ní jẹ́ n rest pé mo sì ní 5 days to spend. Mi ò já ọkọ̀ nǹkan yẹn tì mí kí n jáde. I pick my bag. I don't know where I'm going to. Mo ó ní because tó kọ lẹ́tí mo kọ lẹ́tà sí, ó ní because mo kọ lẹ́tà sí. I went to that place straight. When I got there, they've closed. Wọ́n ní kí n wá lọ́la. Bí mo ṣe wá dé train station níwájú ẹ̀, Ọlọ́run alàyè, that sister, mo ní nọ́mbà ẹ̀, mi ò kàn fẹ́, ó láwọn nǹkan tí mi ò fẹ́ play. Tásìkò bá tó, tásìkò bá tó, èmi ò ní jáde kí n máa parọ́. Mo ti kọjá at my 50 something lórí kíni. Gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún ọmọ alàyè láyé, tó ń ṣe fún ènìyàn láyè, lọ́lọ́run Elédùmarè ti ṣe fún mi, so mi ò ní ìdá àti parọ́. Kò sí nǹkan tọ́lọ́run ṣe fún ẹgbẹ́ mi tí Ọlọ́run ò tí ì ṣe fún mi, so kí ni fẹ́ máa parọ́ fún? Torí kí ni? Mo bá wọ, mo fẹ́ ra train ticket. You know I don't know how to buy it. Even in the UK, mi ò ń wọ train. So, and you know when you get to another country, is another thing entirely. Mi ò dẹ̀ tún gbédè French náà ń sọ ń bẹ̀. Tó bá báyọ̀ márùn-ún sọ̀rọ̀, bóyá èèyàn kan ló gbọ́ English nínú wọn. Torí pé mo rí sister yẹn pé dúdú, most of the dúdú tó bá bá sọ̀rọ̀, tí bá máa sọ English, bá máa sọ English wọn, French náà máa fi dá mi lóhùn. Bí mo ṣe wá lọ bá, mo ní, "Are you a Nigerian?" Ó bá ní yes. Ah, bí ó wá dàbí pé ará ilé wáyà. I was so happy because àwọn èèyàn tí mo rí before her, dúdú ni wọ́n, but wọn ò gbọ́ French náà ń sọ. To my greatest surprise, mo wá ní mo fẹ́ ra ticket lọ sí the next. Wọ́n wá sọ fún mi pé ibẹ̀ yẹn ní train station tí mo wà yẹn ni màá wọ̀ lọ sí the next one. Mi ti ẹ̀ gbogbo Uber, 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 Uber mo wọ̀. The first place mo ti lọ fẹ́ wọ train, because that particular place wọ́n ní mo ti máa rí dúdú, ibẹ̀ next train station yẹn nìyẹn. Bí mo ṣe mo wá ní, ok, mo wá ní ọmọ Nàìjíríà ní bá ní ẹ. Mo ní, "Where are you from in Nigeria? Yorùbá?" Wá ní rárá, òun kì í ṣe Yorùbá, pa I'm from Benue. Mo wá ní, ó ní, "You are new." Mo ní ẹ. Mo ní, "I even came back." Mo ní I got into this town today. Mo wá ní, ṣé mo gbé bí ni? Mo ní no, pé mo wá fún nǹkan kan, pé bọ̀ kó don't bother, pé nǹkan tí mo wá fún, pé mi ò ṣọ̀pọ̀ lè mọ̀. Mo ní, "I'm actually looking for someone." Níta ni mò ń look for. Bí mo ṣe wá sọ, wọ́n wá ní, ó ní ṣe dá, ó ní the man that wear, that we used to, oh, that white garment church. Mo ní kò ń ṣe white garment church o. Ó ní it's not like white garment like that. Ó ní he used to wear white. Mo bá kọ́ dákẹ́. Ó ní she has three boys. Níwájú Ọlọ́run tá à ń pè jẹ́rìí irọ́. Ó ní she has three boys. Ẹni tó bá mọ Leon á mọ̀ pé woman yìí lọ, ó lọ minister ní Redeem. Fọ́tò tó wà lẹ́yìn mi ní Redeem ló ti lọ, ló ti kọrin yìí. Fọ́tò ìyàwó Olúalọ́ yìí tó wọ pink yìí, church yẹn ló ti, ibẹ̀ ló ti ń kọrin. Ìyàwó Olúalọ́ ló wà ní ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ rí picture kan lẹ́yìn mi sìn. Ṣe ti rí obìnrin tó wà níbí? Ẹ jẹ́ ń bá yín gbé wá, màá gbé jáde ń sìn. Redeem kan wà ní Lyon, obìnrin ní pásítọ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Lyon, ó máa yé eyín sìn. Redeem tí ó ń lọ yìí, obìnrin ní pásítọ̀ Redeem yẹn. Mo kàn rẹ́rìn báyìí ni. Mo ní ah, mo wá di, mo wá wà cold. Mo ní ìwọ Ọlọ́run, ẹ̀rù Ọlọ́run má bà mí. You can see ma, I will show you now.
Ìyábọ̀ lélẹ̀, ṣẹ́ ti rí ìyàwó Olúalọ́ lélẹ̀ yìí o, ibi tó ti ń kọrin, tó ti ń mínísítà lélẹ̀. Ṣẹ́ ti rí? Ẹ̀yin tẹ́ fẹ́ rí kí lè gbélẹ̀. Ìgbà mo wá rẹ́rìn-ín, mo rò pé ha, and I won't say more than that. The remaining one is history. The remaining one is history. Bí mi ò ṣe dààmú ní ìlú yẹn nìyẹn. The next person I will go to, he look after me like, ah, ìyàwó ẹ̀ àtúnṣe oúnjẹ fún mi. Ṣe rí, Ọlọ́run ló ń tẹ́lẹ̀ de èèyàn. Wọ́n ṣe gbé mi lọ sọ́dọ̀ ilé tó jẹ́ bírọ́dà mi gangan yìí, báwọn èèyàn gbọ́ Yorùbá, mọ̀ dẹ́ni tó gbọ́ Yorùbá nìyẹn, tó wọ́n look after me. Ojoojúmọ́ náà ń gbóúnjẹ wá fún mi nínú hòtẹ́ẹ̀lì mi. So kí ni mo fẹ́ máa parọ́ fún? Mo jókòó báyìí, mo kàn pé Ọlọ́run, ṣé bọ́ ẹ ṣe dùn tó lélẹ̀? Mi ò dààmú. Mi ò dààmú. And the second day, nígbà tí mo lọ sọ́gbà ọlọ́pàá lélẹ̀, because mo rí i pé òpònú ni wèrè tí ó pe rẹ̀ ní mímọ orúkọ tó ń jẹ́ o, kò kúrò Nàìjíríà bọ̀, ó fẹ́ mọ nǹkan tó ń dún nínú rédíò, ó rán mi iṣẹ́. So màá fi hàn yín. Ẹ wo bí. Ẹ wo bí ẹni tó bá mọ Lyon dáadáa, ṣe tí bó ṣe ń kọ police bí police kìíní, police station wọn lélẹ́yìí o. Police, this is their, ẹni tó bá mọ Lyon dáadáa, iwájú police station wọn lélẹ́yìí, iwájú national, the biggest, at least bí o bá mọ̀ Olúwalọ́mọ bíi tí ìwọ ọ̀pọ̀ pònú ni ẹ pé ó bá kó kúrò lónú oko fẹ̀rí kò ẹni tí mo sọ yóò kúrò lọ́sùn State rí bọ̀. Olúalọ́ ó mọ bí wọ́n bá mọ̀, lọ́mú bá Olúalọ́. Olúalọ́ mọ̀, ó mọ ibi tí mo wà yìí. Eléyìí jọ yàrá ẹ, eléyìí jọ Ifẹ̀ ibi tó wà bí eléyìí jọ. Ṣé bí ẹjọ́ ẹ̀yẹ èèyàn mi, ṣé bí UK ṣe ń kọ police wọn lélẹ́yìí? Ṣé UK ló kọ police like this? Ẹ̀yin tẹ́ ẹ wà ní French speaking country, ṣé bíbá yóò jọ àdúgbò yín? Ṣé bí yóò jọ ilé? Ṣé bí wọ́n ṣe ń kọ? You are in France. I am in France. Peculiar talker jọ, ṣé bí wọ́n ṣe ń kọ police station yìí lélẹ̀? Ìjọba mi dá mi lóhùn, ṣé lè jọ UK? Peculiar talker, you say you are in France. Ẹ jọ, ṣé eléyìí jọ UK? Ẹ má bò mí o, ẹ má bò mí láṣìírí o. It is France. God bless you, God bless you. Wọ́n ní mi ò lọ France bọ̀, this is France. Ẹ ṣé o. Na beside each other una. That France, I know this place in Lyon. Thank you. You see, that place is their main police station. They call it national. So ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Wá yẹn ẹ à church wa ló ń lọ, church kan làjọ ń lọ, ẹ wà mẹ́ta dire wáì tí wọ́n lè mú ẹ ní church yẹn kó wáyé yẹn pa church tí Ìyábọ̀ Òbí ń lọ ní France ló wà yìí o, ibẹ̀ ló wà yìí o. Ẹ kìnìkan kìnìkan ó rí yẹn ṣe, ó wá tí wọ́n fún wa ní ọ̀rọ̀ ẹnu. Èyí tẹ̀ ń wò wá, tẹ̀ ń follow wa, onírọ́, oníjìbìtì.
God bless you. Ẹ mọ̀ pé mi ò mọ bọ́ police, Mama T, police national. God bless you. Àwọn ará France ló ń sọ yìí o. Mo dẹ̀ lọ sí ṣẹ́rí, mo lọ arena, mo lọ sí Ganda kínní yìí náà mo lọ, ibi méjì mo lọ.
Player antichrist ó ní àwọn méjèèjì tí mò ń sọ yìí, àti Rótìmí Awíkóbókòbó àti Godfather àárọ̀ wọn àti gbogbo àwọn tó kóra wọn sí Fàájà Movement àti Mbani Ìbádẹ́jọ, they are all antichrist. Àwọn tí ewu ìgbà ìkẹyìn ti ń gbé lọ ni wọ́n. Yes, àwọn tí ewu ìgbà ìkẹyìn ń gbé lọ. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ kan fún lẹ́nìí. Gbogbo tí màá rí Ìbádẹ́jọ sọ pátá, òun àti Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tó kú kúrọ̀ ẹ̀ ni. Prophet Adébáyọ̀ tẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ message fún wa Nàìjíríà tí ò rí bẹ́ẹ̀. Ẹ̀ wọ́n sọ pé Olúwa sọ fún yín pé bàbá wòlíì Olúwa lọ́rùn ìyàwó wọn. Olúwa wọn ló sọ fún yín bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ni Tinubu ò ní wọlé fún president.
Ẹ òpònú ni màá máa pè é because kò sí orúkọ méjì tó lè jẹ́ ju òpònú lọ. Ó ní èmi àti Prophet Ṣẹ́gun, ó ní a plan ẹ̀ tí ó bá ti jẹ́ pé mo pe Prophet Ṣẹ́gun lẹ́yìn, àbí èmi Maureen o, mo ní nọ́mbà Prophet Ṣẹ́gun tí mò ń pe Prophet Ṣẹ́gun lójoojúmọ́, tí ń ṣe ìgbà àkọ́kọ́ in my entire life nìyẹn tí Prophet Ṣẹ́gun máa bá mi sọ̀rọ̀. O ò ní oríire ṣe mọ́ o. Tó bá pín oríire, orí burúkú ló máa ní o. Ẹ̀yin èèyàn mi, mi ò bá Prophet Ṣẹ́gun sọ̀rọ̀ rí. Ọjọ́ yẹn mo kàn wà ní and he just called me. I don't even know how he got my number. Later I know how he got my number. You all know I'm very close to Asabe TV. Asabe, mo mọ Asabe, mo mọ̀ pé Asabe máa ń interview Prophet Ṣẹ́gun. Mi ò bá Prophet Ṣẹ́gun sọ̀rọ̀ rí o. First time ní màá bá Prophet Ṣẹ́gun sọ̀rọ̀ nìyẹn. Sórí kí lorúkọ ẹ, òpònú yìí, mo ò ní ìdá tí lọ bá èèyàn kan di kúùkù kan mọ́ anybody láti ṣe kí ni mo fẹ́ gain? O mọ̀ pé ọjọ́ tí ènìyàn bá dẹ́kun àti ba ènìyàn ọmọlàkejì ẹgbẹ́ ẹ̀ jẹ́, ẹ mọ̀ pé ìgbà yẹn lọ́lọ́ ẹ̀ ìka tó bá ẹni náà ka báyìí kéré ló jẹ́ tiẹ̀, tó bá nà kọ akọsọ́mọlàkejì ẹ mẹ́rin tó kù máa jẹ́ tiẹ̀ náà. O mọ̀ pé ọjọ́ tí mo bá ti jókòó tó ní o jókòó àti bàyàn jẹ́, o mọ̀ pé ọjọ́ yẹn lọ́lọ́ máa bà ẹ́ jẹ́ kan lẹ̀ ni. So kí ni mo fẹ́ gain láti jókòó kí n máa bolú alọ́ jẹ́? Mo ìdí èrè o tí mo ní wọ́n ti brainwash àwọn èèyàn, religion ti bàtà yí àwọn míì jẹ́, because irú àwọn ẹranko bíi bọ̀bọ̀ yìí, ó ń pe àwọn kan ní antichrist. Ìwọ dẹ̀ jókòó dẹ̀ ń pa irọ́. O kúrò nù yàrá ilé ẹ o. This is ẹni tí ò kúrò nínú Ifẹ̀, kò dé airport rí o. Ó wá ń sọ̀sọkúsọ. Àní mo challenge Olúwalọ, ìwọ kọ́ ni mo bá Olúwalọ ṣe bọ́ọ̀ta kọ́ ni mò ń parọ́. Olúwalọ ṣe bọ́ọ̀ta kọ́ ni mi ò lọ France. At least gbogbo èèyàn ò bá mọ̀, tí gbogbo èèyàn ò bá mọ̀, wọ́n ní èèyàn méjì ò kì í pàdánù rọ́. Ẹni tí ó ń pa, wọ́n ní ẹni tó ń pa ó mọ̀, ẹni tó ń pa fún tí ò bá mọ̀ bọ̀, ẹni tó ń pa gangan mọ̀. So ìwọ yẹn ni ọmọ Ọlọ́run, èmi antichrist. Wọ́n ní those who know their God, they will wọ́n náà máa ṣe exploit fún àwọn. Mo ti sọ àwọn two things nínú ìrìn àjò woman yìí, ó di mẹ́ta. Mi ò mọ, mi àti Prophet Ṣẹ́gun ò sọ̀rọ̀ rí. He called, gba mo tẹ̀ ti gbé lọ, mo bá ní, ó bá ní ṣe nínú conversation ni ó béèrè, "Do you know me?" Mo ní mo mọ̀ yín through Àṣàbí, lórí page Àṣàbí. Mi ò bá wọn sọ̀rọ̀ rí. I don't need to join hand with anybody. Mi ò ní join anybody láyé tèmi pé màá máa báyàn kan kọ́ ọ̀pọ̀ pé kọ́ lè gbéyàn kan wálẹ̀. Ẹ máa ń gọra yín ni o. Ṣé ní àwọn kan tẹ́ ẹ rò pé tó jọ fíìmù lójú yín, reality àní sọ ọmọ nù. Gbogbo abiyamọ ayé tó ń wò mí, Àwọn ọmọ wa ò ní korú àgbákò irú eléyìí tí àgbákò ní eléyìí tí Ìyábọ̀ kò. Nǹkan tí Ìyábọ̀ ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí, ta ló gbàdúrà kó fowó ẹ̀rọ ọmọ lọ yunifásitì? Ta ni ò fẹ́ jèrè ọmọ ẹ̀?
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.